Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ keje oṣù kẹjọ ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ṣe àkúnwọ́sílẹ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 2 ẹsẹ̀ 4. Gbogbo wọn bá kún fún Ẹ̀mí Mímọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi èdè mìíràn gẹ́gẹ́ bí Ẹ̀mí ti fún wọn láti máa sọ. Ìṣe àwọn Àpọ́stólì orí 2 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 2, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́stì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún Ẹ̀mí Mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ẹ̀mí ti fún wọn lé ohùn. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú, nítorí tí olúkúlùkù gbọ́ wọn ń sọ ọ̀rọ̀ lé èdè rẹ̀. Háà sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n, wọ́n ń wí fún ara wọn pé, wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọ̀nyí ṣe. Èéha ti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù lé èdè wa nínú èyí tí a bá wí? Àwọn ará Parthia, Media àti Elamu àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Cappadocia, Pọ́ńtù àti Asia, Phrygia, Pamfilia, Íjíbítì àti ẹkùn Libya níhà Kírénè àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwọ̀ṣe Júù, àwọn ará Krétè àti Arabia, àwa ń gbọ́ wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. Háà sì ṣe gbogbo wọn, ó sì rú wọn lójú, wọ́n wí fún ara wọn pé, kí ni a lè mọ irú èyí sí? Ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń ṣẹ̀fẹ̀, wọ́n sì wí pé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun. Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 ìyókù, ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ènìyàn tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi, nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti fi pè, wákàtí kẹta ọjọ́ sá li èyí. Ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé, Ọlọ́run wí pé, yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin wọn yóò máa sọtẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa ríran, àwọn arúgbó yín yóò sì máa lá àlá. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ̀ mi obìnrin li èmi ó tú nínú ẹ̀mí mi jáde lé ọjọ́ wọ̀n-ọn-nì, wọn ó sì máa sọtẹ́lẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí àwọn ènìyàn bá kún fún ọtí, wọ́n máa ń yọ̀, àmọ́ Ọlọ́run kò fẹ́ ìyẹn fún àwọn ọmọ rẹ̀. Dípò èyí, Ó fẹ́ kí wọ́n kún fún Ẹ̀mí Mímọ́ bí a ti rí nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 18. Ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì, àwọn ọmọ ẹ̀yìn Jésù kún fún Ẹ̀mí Mímọ́ tó bẹ́ẹ̀ tí àwọn tó rí wọn rò pé wọ́n ti yó ni. Nítòótọ́ wọ́n kún fún wáìnì ọ̀run tí à ń pè ní Ẹ̀mí Mímọ́. Àwọn ọ̀mùtí kò lè rí nǹkan bí àwọn mìíràn ṣe ń rí i. Ọ̀mùtí lè wo àkìtàn kí ó sì rí i bí ibùsùn ọlọ́lá. Bákan náà, nígbà tí ẹnìkan bá kún fún Ẹ̀mí Mímọ́, ó lè wo arọ kí ó sì rí i pé ó ń sáré káàkiri. Nígbà tí mo kó lọ sí ilé ìpàgọ́ tí ó ti di ìlú ìràpadà báyìí, àwọn akẹgbẹ́ mi ní yunifásítì rò pé mo ti yí lórí ni. Wọ́n rí igbó, ṣùgbọ́n èmi rí ìlú. Báyìí gbogbo ènìyàn lè rí ìlú tí mo rí lọ́pọ̀ ọdún sẹ́yìn. Àwọn ọ̀mùtí kò ní agbára lórí àwọn ìṣe wọn. Wọ́n máa ń ṣe ohunkóhun tí ipa ọtí bá ní kí wọ́n ṣe. Bí ipa ọtí bá ní kí wọ́n sùn lórí ọ̀nà, wọ́n máa ṣe bẹ́ẹ̀ tayọ̀tayọ̀ láì ro àwọn ewu tí ó ní. Bákan náà, nígbà tí o bá kún fún Ẹ̀mí Mímọ́, o kò ní ìdarí lórí ayé rẹ mọ́. Wàá lọ sí ibikíbi tí ó bá sọ fún ọ pé kí o lọ. Wàá sì ṣe ohunkóhun tí ó bá sọ fún ọ láti ṣe. O kò ní bá a jiyàn nígbà tí ó bá sọ fún ọ láti ṣe nǹkan kan. Mo gbàgbọ́ pé o kò tíì kún fún wáìnì Ẹ̀mí Mímọ́ tí o bá sì ń jàgbùdù pẹ̀lú títẹ̀lé àwọn ìlànà Ọlọ́run. Kí Pétérù tó kún fún Ẹ̀mí Mímọ́, ó lè ṣe ohun tí ó fẹ́. Kódà nígbà kan ó sẹ́ Jésù. Ṣùgbọ́n nígbà tí Ẹ̀mí Mímọ́ bà lé ní ọjọ́ Pẹ́ńtíkọ́stì, ó bẹ̀rẹ̀ sí kéde ìhìnrere, kò sì dá a dúró títí tí Ọlọ́run fi pè é sílé. Nígbà kan, nígbà tí àwọn kan halẹ̀ mọ́ ọn pé kí ó má sọ̀rọ̀ nípa Jésù, ó dáhùn pẹ̀lú ìgboyà pé a kò lè ṣàì má sọ nípa ohun tí a ti rí àti ohun tí a ti gbọ́, bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 4 ẹsẹ̀ 20. Láì náání ìfìyàjẹni tí ó dojúkọ, ó kọ̀ láti dẹ́kun sísọ̀rọ̀ nípa Jésù. Ọtí àmupara ọjọ́ tó kọjá kì í tẹ́ ọlọ́tí lọ́rùn, nítorí náà wọ́n máa padà síbẹ̀ ní gbogbo ọjọ́. Nígbà tí o bá kún títí o fi kún àkúnwọ́sílẹ̀ fún Ẹ̀mí Mímọ́, wàá máa padà sí i fún un díẹ̀ sí i ni. Bí ó bá ṣe ń kún ọ pẹ̀lú Ẹ̀mí Mímọ́, bẹ́ẹ̀ ni wàá tún fẹ́ sí i, bẹ́ẹ̀ ni wàá sì ní àkúnwọ́sílẹ̀ agbára ìyanu. Olùfẹ́, béèrè kí Ọlọ́run kó kún ọ fún ẹ̀mí rẹ̀ ní gbogbo ọjọ́. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: béèrè lọ́wọ́ Ọlọ́run fún ọ̀tun ìfikúnni Ẹ̀mí Mímọ́ ní ọjọ́ gbogbo. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 12 sí orí 14 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ ọ nígbà gbogbo.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà Àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.